Surest path to success is to start gradually where you are and to move in the direction of your dreams. On this note, I welcome everyone again to this exciting episode of the Backstage Story Show on Nollywood Radio France. I am your regular host, Demola Sanyaolu, saying welcome. I'll be right back after this time out.
Mo dé wọ́n ní mo dé o. Yeah. SOJEGGS ń dàbí wọ́n ní mo dé o. Àdìtú l'Elédùmarè ọba. Mo dé wọ́n ní mo dé o. Yeah. Mo dé wọ́n ní mo dé o. Yeah. See, in this life we living in, my brother, I thought we knew. Different people with different questions, they them couldn't find. Tẹ́ bá bí mi máa rí sọ, ìtàn ayé yìí o. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tilẹ̀ tí.
Yeah, welcome back. The music industry in Nigeria, alongside Nollywood, are two inseparable entities that support the growth of Nollywood. And we have several types, several genres of music. You have pop, you have hip hop, you have rock, you have soft rock, you have rock and roll, you have R&B, and we have several gifted hands, several gifted voices in this line of business. It is indeed a pleasure to welcome my special guest today on this program of the Backstage Story Show on Nollywood Radio France. I have with me today SOJEGGS, Samuel Olayinka Jegede, also known as SOJEGGS, is with me today, and he will be my guest on this exciting episode of the Backstage Story Show. Let me give you a feel of one of his tracks, and then we will go on from there. Be right back after this time out.
Ó ń dùn mí gan-an o. Ọ̀làjú ló dé ló jẹ́ a máa wàṣọ ẹbí.
Yeah, welcome back. I have with me Samuel Olayinka Jegede, SOJEGGS.
Yes, sir.
SOJEGGS, good afternoon.
Good afternoon, boss.
Nice to have you here. Can you hail your fans in Nigeria, in France, and in the US?
Àtúgbé tuntun wọ̀lú àtúgbèdé. Yo, it's your boy live in the building, SOJEGGS. You know I don't shout to make a physics. Well, my names are Samuel Olayinka Jegede, and I'm still here with Demola on Backstage Story Show on Nollywood Radio France.
All right, SOJEGGS or SOJEGGS. Yeah, your kind of music, what is it?
Well, majorly, my kind of music, I do more of Afro Highlife pop, but it's majorly I try to add the soul feel to the main Afro Highlife.
Okay.
Yeah.
All right. Your fans abroad would like to know who exactly SOJEGGS is. Tell your fans who you are. Who are you? Who is SOJEGGS?
Well, like I said earlier, my name's Jegede Samuel Olayinka. I studied Cooperative and Business Management in Olabisi Onabanjo University, Ogun State. Well, I was born in the family of six. I'm the second in the family. 3 boys, 3 girls. Just half dozen in the family. I know the small thing now. You know how they go. Well, what next about, what can I say about me? I love music. Music is what I do. It's my life. It's what I depend on. I give everything it takes in order to achieve that. Thank you.
All right, but you did not study music. Why didn't you do what your line of career study in the university? Why did you divert into music?
Well, what I studied in school is a different thing. It's just to have a degree in what I do, but it's not what I really want to do. Music is something that really runs in the family, though. But later on, I start having more passion based on what I do. And since it's one thing I believe about life is that you pursue your dream, give it the best. Don't give up for excuses. Just try and give it more in what you do. Give the best in what you do and spend more time in order to achieve that. Life is an adventure. So you have to pursue that dream. It's more to, I don't see myself doing what I study, earning a normal corporate regular job, what everybody does. And no, I don't see myself doing that. But I derive more pleasure in doing what I do, and which is music.
I derive more pleasure in doing what I do. That is what SOJEGGS say. Let's listen to this track from SOJEGGS, and then we'll be right back after this time out.
Ó ń dùn mí gan-an ho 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 ho. Hey, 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 hey. Ọ̀làjú ló dé ló jẹ́ a máa wáṣọ ẹbí. Àkókò ló dé ló jẹ́ a máa kọrin hip hop. Èyí rè ló jẹ́ a máa dàbí àrà o. Èyí rè ló jẹ́ a máa ṣòun bí àrà o. Balẹ̀balẹ̀ a ó fọmọ yóò fáyò. Tójú bá mọ́ olóko àròkọ olódò àròdò. Èyí ni mo fẹ́, iṣẹ́ orin ni mo yàn. Èyí ni mo fẹ́, iṣẹ́ orin ni mo yàn. Asáré tètè kò jẹ́ kọjá ilé, àrìngbẹ̀dẹ̀ kò jẹ́ sùsọ́nà. Àlílọ lílọ là ń lọ, àbọ̀ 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 là ó padà wálé. Ilé ẹni, iṣẹ́ ẹni, ilé ẹni, bàbá rẹ̀ ní fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Asáré tètè kò jẹ́ kọjá ilé, àrìngbẹ̀dẹ̀ kò jẹ́ sùsọ́nà. Àlílọ lílọ là ń lọ, àbọ̀ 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 là ó padà wálé. Ilé ẹni, iṣẹ́ ẹni, ilé ẹni, bàbá rẹ̀ ní fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Pálapàla ló mọ́mọ́ àkàlà tó fi ń kálá.
Tẹ́ bá bí mi lèrè máa rí sọ òdodo ọ̀rọ̀.
If you no know where you dey go, when you dey come, you go dey run around like say you dey find something dey. I have seen the shadows, the weather to the light, and deep inside my mind, it feels so hard to bear. Now it's time, let us rise, we can make it all together. We've done it once before, we can do it once again. Sáré tètè kò jẹ́ kọjá ilé, àrìngbẹ̀dẹ̀ kò jẹ́ sùsọ́nà. Àlílọ lílọ là ń lọ, àbọ̀ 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 là ó padà wálé. Ilé ẹni, iṣẹ́ ẹni, ilé ẹni, bàbá rẹ̀ ní fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Asáré tètè kò jẹ́ kọjá ilé, àrìngbẹ̀dẹ̀ kò jẹ́ sùsọ́nà. Àlílọ lílọ là ń lọ, àbọ̀ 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 là ó padà wálé. Ilé ẹni, iṣẹ́ ẹni, ilé ẹni, bàbá rẹ̀ ní fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí.
Kò mà sóhun tó dàbí àṣà ìdílé wa.
Kò má sí,
Kò mà sóhun tó dàbí àṣà ìdílé wa.
kò má sí
Ẹgbẹ́ lárugẹ, ẹgbẹ́ lárugẹ, ẹgbẹ́ lárugẹ.
Ẹgbẹ́,
Ẹgbẹ́ lárugẹ, ẹgbẹ́ lárugẹ, ẹgbẹ́ lárugẹ.
ẹgbẹ́,
Kò mà sóhun tó dàbí àṣà ìdílé wa.
kò má sí,
Kò mà sóhun tó dàbí àṣà ìdílé wa.
kò má sí
Ẹgbẹ́ lárugẹ, ẹgbẹ́ lárugẹ, ẹgbẹ́ lárugẹ.
Ẹgbẹ́,
Ẹgbẹ́ lárugẹ, ẹgbẹ́ lárugẹ, ẹgbẹ́ lárugẹ.
ó yá máa dàbí
Tó dàbí àṣà ìdílé wa.
Ó yá dàbí
Tó dàbí àṣà ìdílé wa.
Ó yá dàbí
Ẹgbẹ́ lárugẹ, ẹgbẹ́ lárugẹ.
Ó yá dàbí
Ẹgbẹ́ lárugẹ, ẹgbẹ́ lárugẹ.
Ó yá dàbí
Tó dàbí àṣà ìdílé wa.
Ó yá dàbí
Tó dàbí àṣà ìdílé wa. Ẹgbẹ́ lárugẹ, ẹgbẹ́ lárugẹ, ẹgbẹ́ lárugẹ.
Ó yá dàbí
Ẹgbẹ́ lárugẹ, ẹgbẹ́ lárugẹ.
Iléyá, iléyá, ẹ̀yin ará iléyá, bá a ṣiṣẹ́ ṣiṣẹ́ ẹ̀jẹ̀ rántí ilé o. Iléyá, ẹ̀yin ará iléyá, iléyá, ẹ̀yin ará iléyá. Iléyá, iléyá, ẹ̀yin ará iléyá, bá a ṣiṣẹ́ ṣiṣẹ́ ẹ̀jẹ̀ rántí ilé o. Iléyá, ẹ̀yin ará iléyá, iléyá, ẹ̀yin ará iléyá.
Yes, I hope you enjoyed that track, OLAJU, SOJEGGS, OLAJU, that track.
Can you explain what it means to your friends in diaspora?
OLAJU. Well, in one word, if I am to interpret the word OLAJU, it's just trying to explain the cause of civilization to our current age. Because if you listen to the song, I'm sure some of us, we are lost, we don't really understand what the song is really talking about. But it's majorly it's just talking about the cause of civilization to our current age. That is what OLAJU simply means, you not forgetting your roots, where we are coming from. Yeah, due to technology, advanced technology now, because of that now, we try to forget the major things where actually our forefathers, what they've been doing, the way we look, our looks, the kind of clothes we put on, technology. So those are what OLAJU is really talking about.
So OLAJU as a track is like a gospel, a gospel. You are preaching to the masses that, look, don't forget your culture. Let's not forget our tradition.
The message.
Let's still respect people. Okay. Now, you had your album launch recently.
Yeah, that was November.
Yes. Okay. How many tracks did you launch?
Well, I launched 12 tracks in the album with just 2 jingles. 10 tracks with 2 jingles. Yeah, just in the album, making 12 tracks.
All right. What other track do you want to talk about that really catches your fancy?
Well, I am going to talk about Aditu. What Aditu is saying is, Andy, Antu ni ọ̀rọ̀ ilé ayé, bí wájú ló kọ sẹ́ni, bẹ́yìn ló kọ sẹ́ni, kò sẹ́dá tó yé. Meaning, we can never get a specific definition for life. You can ask different people, what is the definition of life? We have different reasons. Okay, some might say life is a journey. Life is like rivers that flows that has no source. Life is this, based on what you're saying. So that is what OLAJU is talking about. Aditu is talking about, sorry. So,
All right, let's listen to this track called Aditu, and we'll be right back. You are still on the Backstage Story Show on Nollywood Radio France, and we'll be right back after this time out.
Mo dé wọ́n ní mo dé o. Yeah. Ẹ̀sùn Jackson dàbí wọ́n ní mo dé o. Àdìtú l'Elédùmarè ọba. Mo dé wọ́n ní mo dé o. Yeah. Mo dé wọ́n ní mo dé o. Yeah. See, in this life we living in, my brother, I thought we knew. Different people with different questions, they them couldn't find. Tẹ́ bá bí mi màá rí sọ, ìtàn ayé yìí o. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀, tílẹ̀ ti fi mu. Àdìtú nílé ayé o, bíwájú ló kọ sẹ́ni, bẹ́yìn ló kọ sẹ́ni, kò mà sẹ́dá tó yé. Àdìtú nílé ayé o sẹ́ o, bíwájú ló kọ sẹ́ni, bẹ́yìn ló kọ sẹ́ni, kò mà sẹ́dá tó mọ̀la. Kò mà sẹ́dá tó mọ̀la. Kò mà sẹ́dá tó mọ̀la. Kò mà sẹ́dá tó mọ̀la orí. See, this life is full of so much misery, my brother. The misery that life seeking, it always breaks their mind. Hey, in every answer life got to give to you, my sister. It's just a taste of choice, omo, for you to change your ways. See, yes, I know what it feels like, omo, yes, I know. Hey, I know what it feels when dreams are shattered. Hey, we can escape the misery of life, my brother, say we can. Omo, yes, we can, even though we try. That is why I say, àdìtú nílé ayé o, bíwájú ló kọ sẹ́ni, bẹ́yìn ló kọ sẹ́ni, kò mà sẹ́dá tó yé. Àdìtú nílé ayé o, bíwájú ló kọ sẹ́ni, bẹ́yìn ló kọ sẹ́ni, kò mà Sẹ́dá tó mọ̀la tó mọ̀la o. Yeah. Kò má sẹ́dá tó mọ̀la tó mọ̀la o. Yeah. Kò má sẹ́dá tó mọ̀la, bíwájú ló kọ sẹ́ni, bẹ́yìn ló kọ sẹ́ni, kò má sẹ́dá tó mọ̀la. Kò sẹ́dá tó mọ̀la. See, some say life is just like a journey, some say life is more like a dream. Some say life is just like a teacher that teaches us the way we need to flow. And I would say life is more like a river, you see, that has no source. Eh? And what do we do when we try to achieve all this, my brother? Join me as I say, ilé ayé, ilé ayé, àdìtú nílé ayé, ilé ayé, oh oh, ilé ayé, ilé ayé, àdìtú nílé ayé. Join me as I say. Join me as I say. Àdìtú nílé ayé o, bíwájú ló kọ sẹ́ni, bẹ́ẹ̀yìn ló kọ sẹ́ni, kò mà sẹ́dá tó yé. Àdìtú nílé ayé o, bíwájú ló kọ sẹ́ni, bẹ́ẹ̀yìn ló kọ sẹ́ni, kò mà sẹ́dá tó mọ̀la. Ẹ̀dá má ṣe rọra rẹ̀ pin.
Yeah, welcome back. I'm still here with this young, handsome guy. His voice is very powerful and you can't resist this kind of music. I'm still here with Samuel Olayinka Jegede, known as SOJEGGS. SOJEGGS, what other track in your song is has the feel of culture and tradition, apart from Aditu and OLAJU?
Well, if you try to spend more time listening to the album, I would like to pick Adara.
Adara.
Adara, yeah.
Okay, what does that mean?
Adara means it's going to be better soon. I just hope very soon. Because, I'm sure some of us are not in Africa, Nigeria. With the kind of things we go through right now, the government, our rules. Yeah. So Adara is really talking about hope for the future. It's just bringing hope for a better tomorrow. Yeah, that's just what he's talking about.
Adara, OLAJU, Aditu. Wow, these names are powerful names in Africa, in Nigeria, meaning very specific things to specific people. And SOJEGGS has already said, life has different meaning to different people. We cannot exactly and completely unfold what the meaning of life is, but we should live our life, you discover yourself, and move on. I'm still on the Backstage Story Show on Nollywood Radio France. I'll be right back after this time out.
Yeah, that's SOJEGGS in the building. Mr. J on the guitar. Oh yeah, I can make a feel am. Ooh, SOJEGGS in the building. Yeah, Adara, Adara. See, the problem we get for this country no be only our leaders. I just sat down to come to realize we are the problem on our own. Oh. We've turned to the wind of destruction that make us a weak in strength. Hey. And what will be the strength to move on, my brother, where we lack the confidence? Oh. It's what we get, it's what we give, and what we give is what we share. No matter condition, no matter the weather, where we dey for this Naija, a peace and love is all we need. A change of heart will make you free. And whatever you do, I try to know say, Adara, Adara, oh, Naija, Adara, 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 oh, bó pẹ́ bó dọ̀la, Adara, Adara, oh, Naija, Adara, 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 oh, bó pẹ́ bó dọ̀la, Naija, Adara, oh, Naija, Adara. Sí, ẹ jẹ́ ká fi Fáṣọlá fi ṣàyíkọ́gbọ́n nílùú Èkó. Ṣe bóun ló mú ìlú dùn táwọn ará Èkó mi pariwo.
Soldier go, soldier come, barrack no dey move, make you carry dey go. Ọ̀rẹ́ mi o, whatever you sow is what you reap. Ọmọ ìyá mi, kò sí rọ́ńbẹ́. And love is a gift that comes from the heart that is freely given. Ṣùgbọ́n you can never try to escape it, 'cause it can never be bought. Oh. Haúsá, Ìgbò àti Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa níṣọ̀kan o. United we stand, divided we fall. No lala for this Naija, ṣùgbọ́n. Naija dára, á dára, á dára o, bó pẹ́ bó dọ̀la, á dára, á dára o. Naija dára, á dára, á dára o, bó pẹ́ bó dọ̀la, Naija dára. Naija dára o. Bàbá God mo bẹ̀bẹ̀, Almighty Father ó mo bẹ̀bẹ̀. Ṣebí ìfẹ́ rẹ̀ ní ká ṣe láyé bó ti ṣe lọ́run, bàbá mo bẹ̀bẹ̀. Bàbá God àbẹ̀bẹ̀, Almighty Father ó àbẹ̀bẹ̀. Ṣebí ìfẹ́ rẹ̀ ní ká ṣe láyé bó ti ṣe lọ́run, bàbá àbẹ̀bẹ̀. Òpó rẹ̀ la gbójúlé o. Yeah, ló mú wa láti dúró. Yeah, kò sóhun tá lè rọ̀ mọ́ o. Yeah. Àfìrẹ́ nìkan, àfìrẹ́ nìkan ṣoṣo, Ọlọ́run ọba. Ọlọ́run ọba. Bóyá show love to your brother, your sister, ọ̀rẹ́ mi o, show love to the one wey dey sit beside you. Hey, I show love to everyone around you, my brother, my sister, yeah, to everyone around you. Ooh, Adara, Adara, oh. Hey, SOJEGGS in the building, Mr. J on the guitar.
Yes, welcome back. I'm still with SOJEGGS in the building, and he's bubbling with life. He's excited. He's still here with me, telling his fans that, look, life is good, life is good. And it's really good with him because this young man, from his looks, you will know that life is good with him. So I'm still with SOJEGGS. SOJEGGS, what's your message for young upcoming artists in terms of taking music as a career? You have taken music as a career. Would you say music is lucrative?
Well, honestly, frankly speaking, music in my kind of world, if you say you do music, it's very, very challenging because talking about the financial area part of it, I advise people work and do music because that is just the only way you can go far in the industry. When you work, you give more passion, when there's no pain, no gain. So you try as much as possible, you give it your very best. If you have something driving you, you'll be able to move faster in life. So because of the economic breakdown, in life, I advise don't give room for excuses. You try as much as possible, earn more, work, you're able to pay for your section fees. In the process, by doing that, you doors of opportunities might open in that area, but carry your cause to an extreme that people will be able to look at you and now prize you well. Because in my own kind of world, you don't see where people just come out and just say, okay, they believe in what you do. Because they try not to get it serious. Maybe you're serious with what you're doing. But once you've taken up that challenge, taking that bold step, doing, maybe spending your time recording in the studio. Now you played your own part of it. Now allow the viewers to listen to it, promoting it the little way. By then, you notice one thing, that God is going to intervene. So there's this rule that I just came up with. Three things in life you use to achieve your aim: God, honesty, and hard work. These three things, when you have it, heaven is the limit. Thank you.
God, honesty, hard work. That is what SOJEGGS says are the three keys to a successful life. I'll be right back after this time out. Still stay tuned to Backstage Story Show on Nollywood Radio France.
On a final note, SOJEGGS, what would you like to tell your fans, friends, lovers all over the world?
Ó dùn bí oyin, ó dùn bí oyin, ó dùn bí oyin, ó dùn bí oyin, ó dùn bí oyin. Orin mi dùn bí oyin. Yeah, what I would like to tell you, my audience, my fans out there, keep listening to me. I'll keep doing what I do best, learning how to produce good music. Don't get tired of my kind of music. Take your time and listen to the message. Thank you. I hope not to let you down. I'm not God. But I hope not to let you down. Thank you.
I hope I've been able to excite, interest, inform, educate you on this exciting episode of the Backstage Story Show. And remember, you can download the Backstage Story Show via Nollywood Radio France on your Google Apps, and you can have it on any of your mobile devices. You can also log on to the nollywoodradiofrance.com. You can be on the Backstage Story Show on backstagestory.blog.co.uk and listen live to all these interviews and more, documentaries, dramas, infomercials, and more on the Backstage Story Show. Keep staying tuned. I am Demola Sanyolu saying, until I meet you on the next exciting episode of the Backstage Story Show on Nollywood Radio France, be good, stay sharp, stay out of trouble. Bye.